Lọ́kọ-láya tó ta ọmọ wọn láti lọ sílùú òyìnbó lọ́wọ́ ti tẹ̀ báyìí. Lọ́kọ-láya yìí gbìyànjú láti ta ọmọ wọn lọ sílùú òyìnbó àmọ́ ọwọ́ pálábá wọn ṣẹ́gi. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ti fi ẹ̀wọ̀n mú àwọn lọ́kọ-láya kan tí wọ́n ń gbìyànjú láti ta ọmọ bíbí inú wọn ẹni ọdún 2 nítorí àti rin ìrìnàjò lọ sí ìlú òkèèrè ìyún Canada. Abẹnugan fún àwọn ọlọ́pàá SP Benjamin Hundeyin fi ọ̀rọ̀ ọ̀hún lédè fún àwọn iléeṣẹ́ oníròyìn tìlú Èkó ní Ọjọ́bọ̀, ọjọ́ 11 oṣù keje ọdún 2024 tí a wà yìí. SP Benjamin sọ bí àwọn lọ́kọ-láya ọ̀hún, ọ̀kan ẹni ọdún 28 àti èkejì ẹni ọdún 22 ti di ẹni à ń dì ní pàǹpá lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí níbi tí wọ́n ti ń gbìyànjú láti ta ọmọ bíbí inú wọn. Ó tẹ̀síwájú wípé ní nǹkan bíi agogo 3 kù ìṣẹ́jú 25 ọ̀sán lọ́jọ́ Ìṣẹ́gun ní olóbó ta àwọn ọlọ́pàá nípa wípé níṣe ni àwọn lọ́kọ-láya ọ̀hún lọ sí ilé-ìwòsàn tìjọba ní Ìsọlọ̀ pẹ̀lú èròǹgbà àti ta ọmọ wọn ọkùnrin. Ní kété tí ọlọ́pàá gbọ́ ìròyìn yìí ni wọ́n ti gbéra sọ láti lọ sí ilé-ìwòsàn náà láti lọ́ọ́ dóòlà ẹ̀mí ọmọ náà ẹni ọdún 2 lókè eèpẹ̀. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò ni àwọn lọ́kọ-láya ọ̀hún ti jẹ́wọ́ wípé níṣe ni àwọn fẹ́ ta ọmọ ọ̀hún láti lè rówó tó ìrìnàjò wọn lọ sí Canada láti lọ́ọ́ wá ìgbé ayé tó rọrùn ju eléyìí lọ. Síbẹ̀ ìwádìí àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò ń lọ lọ́wọ́ gẹ́gẹ́ bí ó ti wí, àmọ́ ó ṣeé ṣe láìpẹ́ láì jìnnà kí àwọn lọ́kọ-láya ọ̀hún fojú ba ilé-ẹjọ́ nítorí pé ẹlẹ́ṣẹ̀ kan kò ní í lọ láì jìyà. Lẹ́yìn ọdún 89 lókè eèpẹ̀, Ọba Ọlákùlẹ́hìn padà gorí apẹ̀rẹ̀ gẹ́gẹ́ bíi Olùbàdàn tilẹ̀ Ìbàdàn. Lánàá ọjọ́ 12 oṣù keje ọdún 2024 tí a wà yìí ní Ọba Owólabí Ọlákùlẹ́hìn gorí ìtẹ́ gẹ́gẹ́ bí Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé ìṣẹ̀lẹ̀ àná ní ìtàn òní, Láolú Àfọlábí sọ bí ọba ọ̀hún ṣe jẹ́ onírẹ̀lẹ̀, ó sì sọ nípa ìrìnàjò ìgbésí ayé ọba náà títí di ìgbà tó gorí ìtẹ́. Ọba Ọlákùlẹ́hìn jẹ́ ẹni tó ní àbùdá àrà. Ó tún wáá pe àkíyèsí àwọn ènìyàn sí oṣù tí a bí ọba àti ìgbà tó gorí ìtẹ́ pẹ̀lú. A bí ọmọkùnrin làǹtìlanti ní ọjọ́ 5 oṣù keje ọdún 1935 sí abúlé Òkúgbàjà lẹ́yìn Àkànràn tí ó ti di ìjọba ìbílẹ̀ Ọ̀nà Àrà nípínlẹ̀ Ọ̀yọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú àwọn òbí dùn jọjọ. Bàbá Ìṣọ̀lá Ọ̀kín Owólabí àti aya rẹ̀ Ìyáàfin Adùnọlá Àwẹ̀ní Ọpẹ́ Ajílàrán Ọmọyọ̀adé Owólabí. Wọ́n sì sọ ọmọ ọ̀hún lórúkọ lọ́jọ́ kẹjọ tí í ṣe ọjọ́ 12 oṣù keje tí wọ́n sì fún un ní Akínlóye Ọlálérè Owólabí Ọlákùlẹ́hìn, orúkọ tó kún fọ́fọ́ fún ọlá òun ọrọ̀ tó sì ń ṣàfihàn irú ìdílé tó ti wá. Ó tẹ̀síwájú wípé àná tó jẹ́ ọjọ́ 12 oṣù keje bákan náà tí Ọlákùlẹ́hìn pé ẹni ọdún 89 lókè eèpẹ̀ ní ayẹyẹ ńlá gbéra sọ ní gbọ̀ngàn ńlá ti Mápó, léyìí tó fi gba ọ̀pá àṣẹ gẹ́gẹ́ bíi Olùbàdàn tilẹ̀ Ìbàdàn. Àwọn ẹni bíi ẹni, èèyàn bíi ènìyàn ló kún fọ́fọ́ níbi ayẹyẹ ọ̀hún tí a ti gbé adé òun ọ̀pá àṣẹ fún Ọba Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bíi Olùbàdàn kẹtàlélógójì nínú ìtàn. Ọba Ọlákùlẹ́hìn ti tún ìtàn kọ gẹ́gẹ́ bí Olùbàdàn àkọ́kọ́ nínú ìran rẹ̀ tí ó sì jẹ́ Olùbàdàn Owólabí Ọlákùlẹ́hìn Ìgè Ọlákùlẹ́hìn àkọ́kọ́ ní ilẹ̀ Ìbàdàn. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà fagi lé owó-orí ìrẹsì, àgbàdo, ọkà-bàbà àtàwọn oúnjẹ mìíràn. Ìjọba àpapọ̀ ti kéde wípé káwọn oníṣòwò gbogbo máa sanwó orí lórí àwọn ọjà bíi ìrẹsì, àgbàdo, ọkà-bàbà àtàwọn oúnjẹ mìíràn tẹ́nu ń jẹ tí wọ́n ń kó wọ orílẹ̀-èdè Nàìjíríà láti orí omi ni tàbí lórí ilẹ̀. Mínísítà fún ètò ọrọ̀ ọ̀gbìn nílẹ̀ yìí, Abubakar Kyari ló fọ̀rọ̀ ọ̀hún lédè lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 8 oṣù keje ọdún 2024 tí a wà yìí lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá. Ó ní ìjọba orílẹ̀-èdè yìí ti pàṣẹ pé kí àwọn oníṣòwò gbogbo tó ń kó ohun jíjẹ wọlé.
Má ṣe sanwó orí lórí àwọn ọjà wọn àti pé kí iye tí wọ́n ń ta àwọn ọjà náà fáráàlú lè wá sílẹ̀ dáadáa. Ó tẹ̀síwájú wípé ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣiṣẹ́ takuntakun láti lè fòpin sí bí owó ọjà ohun jíjẹ ṣe lọ sókè ròrò lórílẹ̀-èdè yìí. Ó fi kún un pé láìpẹ́ láìjìnnà yìí ni oúnjẹ tíjọba rà lókè òkun yóò wọlé láti mú kí oúnjẹ pọ̀ lọ́pọ̀ yanturu. Ó ní ìjọba orílẹ̀-èdè yìí ti pàṣẹ fáwọn òṣìṣẹ́ kọ́sítọ́ọ̀mù tí wọ́n wà lẹ́nu odi ìlú láti má gbowó orí mọ́ lọ́wọ́ àwọn oníṣòwò ohun jíjẹ bíi ìrẹsì, àgbàdo, ọkà-bàbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ṣe èyí láti jẹ́ kí ara tu àwọn aráàlú lórílẹ̀-èdè Nàìjíríà. Igbe ẹkún sọ nípínlẹ̀ Plateau lórí ikú ọmọbìnrin tó fò ṣánlẹ̀ kú lẹ́yìn oṣù 7 tó ṣègbéyàwó. Endurance Gonet, ẹni ọdún 25, ló déédé fò ṣánlẹ̀ kú lẹ́yìn oṣù 7 tó ṣègbéyàwó nípínlẹ̀ Plateau. Ọmọbìnrin ọ̀hún ṣe ìgbéyàwó ní ọjọ́ kẹsàn-án oṣù kejìlá ọdún 2023 tí ó kọjá. Ṣàdédé la gbọ́ ìròyìn ikú rẹ̀ lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ kẹfà oṣù keje ọdún 2024 tí a wà yìí. Ohun tó fa sábàbí ikú rẹ̀ ṣókùnkùn títí di àsìkò tí à ń kó ìròyìn yìí jọ. Ọmọbìnrin ọ̀hún yóò di ẹni à ń bò mọ́lẹ̀ lánàá ọmọbìnrin ọ̀hún di ẹni à ń bò mọ́lẹ̀ lánàá, ọjọ́ kejìlá oṣù keje ọdún yìí ní ilé ìsìnkú ti ìjọba ìbílẹ̀ Bokkos nípínlẹ̀ Plateau. Gbogbo ènìyàn ló bara jẹ́ lórí ikú arábìnrin ọ̀hún tó sì tún ṣe ní ní kàyééfì kẹlẹ́dùà tẹ́ ẹ sí afẹ́fẹ́ rere kó sì tu ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ pẹ̀lú nínú. Igbe ẹkún sọ nípínlẹ̀ Plateau lórí ikú Endurance Gonet, ẹni ọdún 25 tó fò ṣánlẹ̀ kú lẹ́yìn oṣù 7 tó ṣe ìgbéyàwó. Èmi Comfort Abídolú ló ka ìròyìn fún Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV.